أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وصحابه أجمعين وبه نستعين. اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم. Adá ọpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ fọ́lọ́run. Alhamdulillahi rabbil alamin. Ọba tí ń ṣe ìkan ọjọ́ kan oore fún wa, èyí táwa gan ò lè mọ̀ tán, èyí tá a mọ̀ a lè dúpẹ́ rẹ̀ tán, ká sọ pé èyí a mọ̀ rẹ́gẹ́dẹ́. Ọlọ́run a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Tọ́lọ́n bá sọ̀rọ̀ ńgbà míì, ẹ̀dá àròpọ̀ ń gbọ́ yé ńgbà tí ọba tí rí dàkejì ẹ̀, èèyàn ní mọ̀ pé òun ò tí gbọ́ yé. Gbìnbá rí tuma rẹ̀ lára ẹlòmíì àbí lára nǹkan mi lè tó kókè ìtọ́lọ́ ń sọ̀rọ̀ yìí o. Ọlọ́run ní òun ni ọba á dí, ọba tí fọ̀nà máyà, òun náà sì ni ọba mùdílò, ọba tí júyàn nù. Èèyàn ò ní tí gbọ́ yé lọ títí. Ó dijọ́ ẹ bá rí ẹnì tí yọ yẹ kó mọ̀nà lójú ti yín pé àà ó yẹ kẹ́ni mọ̀nà. Gbogbo ohun tí a fi mọ̀nà ni ó pèsè lọ́dọ̀. Ní kéwú yọ ọmọ kéwú, yọ lọ́jọ́ orí. Ẹ tún máa kẹ́fìn pé ọgbọ́n làákàyè nìkan ni ò sí.
La ilaha illallah.
Torí pé ọ̀tọ̀ ni ọgbọ́n, ọ̀tọ̀ ni làákàyè. Èèyàn lè gbọ́n kọ́mọ́ ní làákàyè. Kátorin mọ́rin, kátogi mọ́gi, kó di ti ń wúlò fẹ́ dà, ọgbọ́n ni a fi ń ṣe yẹn. Kárí kòtò ká mọ́ kọlù, ọgbọ́n nìyẹn. Ká mọ́ yàtọ̀ sí, ká mọ́ yàtọ̀ white sí dúdú àti pupa, ọgbọ́n nìyẹn. Àmọ́ làákàyè ilẹ̀ yẹn fi mọ̀nà, làákàyè lèyàn fi mọ èyí tọ́ èyí ọ̀tọ̀. Tẹ́bá rẹ̀ ń tó gbọ́n tó tún mọ̀wé tọ́lọ́jọ́ orí, kódà tó tún ti ìdílé tó tún yẹ kó tún gbọ́n, ó tún ti bẹ̀ wá, tó bá sọnù àpòkè ó ti wí pé òun náà ni mòdìlù. Kò yẹ kẹ́lẹ́ yìí jùnà, àmọ́ yóò jùnà. Òǹgá ó tún gba ó kọ́, yóò tún di mòdìlù. Bí ẹnìkan tí a ń pè ní mùdírù ṣe di mùdílù ń sìn. Ọmọ bàbá alágége, ẹ má fẹ́ pè lóko tí ń jẹ́ gangan, ẹ má pè mùdírù mọ́, ẹ pè mùdílù. Tí wọ́n bá ní àbíbù ni wọ́n sọ, ẹ má pè bẹ́ẹ̀ mọ́, ẹ pè àdówòlà. Àbíbùlà ó di àdówòlà, mùdírù mọ́ríkàs ó di mùdílù mọ́ríkàs. Gbogbo ẹni ó ké mọ́ríkàs ní ìsinmi yìí pé mùdílù ní fáwọn. Bàbá tó bí lámọ̀ ń kí wọn náà láì máa yé ké tí wọn dá lè sùn náà ló ń sọ̀yàn lọ́sọ̀rọ̀ tó ń sọ̀yàn nù yìí táwa nù jẹ̀mọ́.
Allahu akbar.
Ọlọ́run ní. Ọmọ ìyá kan pè mí gbàtà ń bọ̀ yìí, ó fẹ́ lè máa sunkún lórí fóònù. Ó banújẹ́ gan-an, ó dẹ̀ tó banújẹ́. Ó ní bàbá mu ní náà, ó ní ẹgbàá wọn o, Ẹ dákun, ẹ máa fọ̀rọ̀ yìí sínú ọ̀rọ̀ nù tafsiri yìí o. Mo ní kí lọ̀rọ̀ náà, ó láwọn tí wọ́n pa wọn sí súnà, àwọn tí wọ́n pa wọn sẹ́sìn tó yẹ pé bóyá gbó làwọn bá máa mú dédé àsìkò yìí tí ìbá sírú wọn, àwọn náà tó ti kó gbẹ báyìí. Wọ́n ń bẹ́ nù gbẹ báyìí tí wọ́n ń rún gbẹ lọ. Ẹ gbà wọ́n o. Kí nìdí ni pé ó ní orí òun lọ́ba pé òun pé ń bo ló ń lọ, òun ló ń lọ tafsiri ní aa ọ̀ ń lọ bí bídíà. Ó ló ní tafsiri kíka kùránì mímọ́ sọ̀rọ̀ lọ́ọ̀ ní bídíà ló wá dún. Oníkódà àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ ní òun fẹ́ sọ dìjà ni, àmọ́ ńgbà tó wá yá lòun wá rò pé ọ̀rọ̀ jàmọ̀ kọ́ lélẹ́yìí. Àwọn tí wọ́n jẹ́ pé ìdí bọ́ọ̀lù náà ti máa wá ń pe àwọn tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù pé ká lọ wá sí àwọn ní àmọ̀ tó ti sọnù kán yìí, wọ́n ti bọ́wọ́ Jàbátá nìyẹn. Wọ́n ti bọ́wọ́ Jàbátá nìyẹn. Wọ́n ti bọ́wọ́ mùdìlúnà. Wọ́n sọ̀rọ̀ fún tọ̀hún tí ó sì bọ́rọ̀ ní òun gbọ́. Ẹ̀rí nǹkan. Ká máa tú Kùránì, ká máa tú Kùránì, ká máa ka Kùránì fúnra wa, ká máa tú, ká máa rí tiwa mú ń bẹ̀, ká máa mọ́gbọ́n ń bẹ̀. Násù àdìsí sọ̀híhì wà lórí ẹ̀. Anabi sọ̀sọ́dàm ní ma min bayti min buyutillah yatiluna kitaballah wa yatadarrasunahu baynahum illa nasalat alayhim sakina wa ghashiyatuhum rahma wa haffatuhum malaika wa dhakarahumullahu fi man indahu sallallahu alayhi wa sallam.
وذكره من عنده صلى الله عليه
Anabi lẹ́ni wọn ò ní àwọn kan ò ní kójọ ma min bayti min buyutillah, àwọn kan ò ní wà nínú ilé kan nínú ilé Ọlọ́run.
صلى الله
Jama ń bó la ṣe wà yìí. Tá a bá kó ogójì àyè tí wọ́n gbé ní tafsiri jọ nìbàdàn bí 35 inú mọ́sálásí ni ó jẹ́ 35 ní ogójì tí a bá jù bẹ́ẹ̀ lọ gan. Ànábì ní àwọn kan ò ní kójọ nínú ilé kan nínú ilé Ọlọ́run yatiluna kitaballah kama wa katira Ọlọ́run. Ẹ gbọ́ kí ni Ànábì gbàlérò, tíra wo ni?
صلى الله عليه وسلم.
Kitaballah wa yatadarrasunahu bainahum, kama wa tu fúnra wọn, yatadarrasunahu bainahum, kama tu fúnra wọn. Àwọn yẹn ò ní ṣe báwọn ilá kí nǹkan mẹ́rin ó ṣẹlẹ̀ sí wọn. Nǹkan mẹ́rin ni wọ́n nílẹ̀ kan náà. Alákọ̀ọ́kọ́, nasalati alayhim sakina, ìfọ̀kànbalẹ̀ ó dé fún bá wọn. Irọ́ ni àbí òótọ́ jàmá? Ọkàn wa ń balẹ̀ àbí ò balẹ̀? Bá a ṣe wà ń bí bẹ́yàn bá ń gbé nǹkan kan bọ̀ ń ronú, ń túká àbí ìtúká? Ọ̀rọ̀ anábì ṣe àbí ọ̀sẹ̀?
وسلم.
Ila nasalati alayhim sakina, ọkàn ó balẹ̀. Ọ̀tá àtọ̀tá máa pàdé njòkó tafsir tẹ́jọ́ ń bára wọn jà, ọwọ́ pé pàdé ń bẹ ìjà ọdẹ tán pé ìwọ náà wá. Àti pé gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run, àwọn méjèèjì tí ń bára wọn jà yìí, bí wọn ò fẹ́ parí ẹ̀ lẹ́rọ̀, títú ọ̀rọ̀ tí wọ́n bá ń tún tafsir yóò dùn náà méjèèjì lọ́rùn. Gbígbà pé àní à ń bá wí, gbígbà pé mo kẹ́ ń jà, wọ́n ṣe sábà wọ́n bọ̀ra wọn lọ́wọ́ ni pé sẹ́yìn náà gbọ́, ẹ̀jẹ̀ àjọ tán síbẹ̀ o. Ẹ̀yin ni wọ́n bá wí hùn, èyí náà pé ìwọ náà wọ́n bá wí hùn, tí wọ́n náà gbọ́ tiẹ̀. Ọkọ àtaya, ọkọ àtìyàwó ẹ̀ tí a ń jọ mọ̀ pé àwọn wà sí tafsiri wá gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n sì fa nǹkan kan lábẹ́ ilé. Àfọ onítafsiri ò sì gbọ́ pé wọ́n jà, wọ́n dẹ̀ dé tafsiri ọ̀rọ̀ tí wọ́n fà ní ọjọ́ ní mẹ́nuba, wọ́n bá ọkọ wí lọ́tọ̀ tiẹ̀ tó mọ̀ kọ́kọ́ ìpàsán yìí òun ni wọ́n bá wí. Ìyàwó náà gba tiẹ̀, wọ́n délé, wọ́n ní tọ́ ẹ̀rí gaba yìí sẹ́yìn ọ̀rọ̀ jọ fáwọn afáàní, wọ́n ní à ń bò ló ń tiráyè, ń bò ló ń tiráyè tó ẹ̀gbọ́n tí wọ́n wí. Ṣé torí wa ni wọ́n fi ṣe wá sí, àbí ọ̀rọ̀ Ọlọ́run náà ló mú àwọn báyìí? Ntẹ́nẹ́mọ́ sí wọn nìyẹn. Lẹ́yìn ẹ̀ wọ́n gásíẹ̀tì ń rahama, ìdẹ rahama Ọlọ́run, àánú Ọlọ́run tó wá bò wọ́n dárudáru. Àwọn tí bá ń ṣe kíni, tí bá ń ka Quran, tí bá ń tu.
Fúnra wọn àbí ń ka àdìsí wọn ń tu fúnra wọn. Gásíà tó ń rahama gásíà ló pè ó ní yóò bò wá dàrúdàrú kò wá rí bẹ́ẹ̀ bí ba ṣe forí bẹ́ẹ̀ èsì sọdún ní Ọlọ́run kọ́ mọ bí ẹnì kọ̀ọ̀kan wà bá bára wa ebi rahama rẹ̀ tó bò wá lẹ́sìn lọ́sọ̀ adọ́dún yìí látó fi lẹ́tọ̀ọ́ sí ìjókòó báyìí. Kí la mà tí ó tún fi tọdún yìí ṣe fún wa kó tó dẹ̀ mí. Rámà Ọlọ́run tí ó tún sọ̀kalẹ̀ fún wa yìí, ìwúlá ọ̀nà mélòó la mà tí ó gbà ló fún wa lórí ara wa, aya wa, ọmọ wa, iṣẹ́ wa ẹ́ n tí a fẹ́ kó símọ́ nìyẹn. Wà fati wuli màláyíkà, màláyíkà ó tún yípo bẹ̀ fíì, màláyíkà ó yípo bí wọ́n bá gbé ń kárọ̀ Ọlọ́run, ó ń yípo wa bí ó yípo wa.
Mana.
Àṣírí àárín yẹn ọba àlekè ọlá nìkan lọ́mọ tán. Bẹ́ẹ̀nìkan bá jókòó wá àsìtàgà bá yẹ̀ mọ́ lẹ́sẹ̀, á fi sọ̀rọ̀ yìí pé ibi Ọlọ́run bá kú dánù dé nìyẹn. Bóyá ìbá jàǹdí mọ́ títì lórí ọ̀kadà, tí ìbá ṣe tábìlà ha, tí ìbá gbàbẹ̀ dọ́sibítù tó lè má bọ̀ ńbẹ̀ lọ́dún kan. Àmọ́ màlẹ́kà tí wọ́n yípo wá, wọ́n ti tì í dànù fún wọn, ò jẹ́ ó tó bá mọ́. Wọ́n ní àìgbélé ẹni afọrùnrọ̀, èèyàn máa jó ni o, èèyàn máa ṣubú láàrin ẹ̀dẹ̀ tí ó da wólówóló, yóò da ntán, yóò da lápá, yóò tún da lẹ́gbẹ̀ẹ́, yóò tún da lọ́rùn, kò dẹ̀ kọjá àárín ẹ̀dẹ̀ ńgbà tọ́lọ́wọ̀n bá sọ. Màlẹ́kà máa sọ àti bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí bá ń tú ọ̀rọ̀ Ọlọ́run, tí ń gbọ́rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin paríparí ẹ̀ ni pé wa zakara umullahu fi man indahu, Ọlọ́run tún máa wá dárúkọ rú àwọn tí bá ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba àlekè ọlá, lọ́dọ̀ àwọn muqarrabun, àwọn tí màlẹ́kà tó súnmọ́ lọ́n jùlọ yóò máa sọ fún wa pé àwọn ẹrú mi ní rántí èmi Ọlọ́run o. Wọ́n kóra wọn jọ sínú ilé kan nínú ilé Ọlọ́run ẹ̀ wò, kódà kò tún gbà wọ́n, kò tún gbà wọ́n tán, àtó dóńtà tó dóńtà ntí àwọn olórí gbogbo ọmọ ní kámọ́sẹ̀ mọ́nu. Gbàtà ń bọ̀ ìlà báyìí pè mí bá wọn, mo ní mo ti gbọ́. Èyí tó kù tá a fi parí rọ̀mùdánà yìí náà á yà bá wọn. Látọ̀la lọ láti wá máa tún ya sọ́dọ̀ tiwọn náà. Wọ́n fẹ́ bayé jẹ́ ni Ọlọ́run sì ní gbà fún wọn. Kí ló wá kù tí wọ́n fẹ́ ká máa ṣe mọ́? Kakusa máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kálukú sáà ń wọ́n náà tí ó gbà wú ẹ̀sìn ní kí wọ́n pẹ́ má kó jọ. Wọ́n máa sọ̀rọ̀ tí ò ní bá làákà ìmú wọn náà máa tó jara wọn yàn ó tún mọ̀ pé àwọn ò tún sọ bẹ́ẹ̀ ńgbà pé kí ni wọn bá làákà ìmú èṣù ní gbẹnu wọn sọ̀rọ̀. Àwọn náà wọ́n rí òkè débi tẹ́tọ́ ní òkè dé yìí. Kọlọ́mà ní tú wọn lẹ̀. Torí inú gbèkùn ni wọ́n wà.
Amina.
Kọlọ́mà ní tú wọn lẹ̀ o. Àdúrà la ní gbọ́dọ̀ máa ṣe fún wọn. Kọ́lọ́ tú wọn lẹ̀ kó fi wọn mọ̀nà. Ìmí ọmọ kéwú lójú yín ẹ pé a àfa tán. Ǹjẹ́ mọ̀ pé ìdílálò Ọlọ́run kí ọ̀ràn nù, kọ́lọ́n fẹ́ ju yẹn nù kí ọ̀ràn. Ọlọ́run bá ní ṣàánú wọn o. Májà náà sọnù má o. Kó lànà Ọlọ́run. La hawla wala quwata illa billah. Lánàá àyà tí a kà tí a tú àyà yẹn àtúntán lánàá, àyà 48, 49 tó ní inú Suratul An'am, tó ní wa ma nursil mursalina ila mubashirin wa mundhirin faman amana wa aslaha fala khawfun alayhi wala hum yahzanun. Walladhina kasabu bi ayatina yamassuhum al'adhabu bima kanu yafsukun. Pé gbogbo àwọn òjíṣẹ́ wa àrùn wọn níṣẹ́ ju nǹkan méjì lọ, torí nǹkan méjì la fi rán wọn níṣẹ́, ká máa fún gbogbo ẹ̀ ń bá gbọ́ tó gbà ní ròdùnú, ká sì máa kìlọ̀ fún wa gbọ́ mọ́ gbà. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ń bá wá gbọ́ tó gbà kò sí bẹ̀rù fún wọn, ìpayà ò sí fún wọn lójú ayé wọn àti lẹ́yìn wọn. Ẹni bá gbọ́ tó kọ̀, ìyà Ọlọ́run ó gbà wọn mú gangan gangan, yóò kàn wọ́n lá gangan nítorí pé wọ́n ṣe pòkì ìsọlọ́run. Àyà yìí àwọn afa wọn nínú àǹfààní tá a rí ń bẹ̀ ó Ó ní wípé famani amana wa aslaha tó bá lè jọ lásọ yìí, ó ní pé anàlẹ́ ìmánà wahdahu la yakifi, kéèyàn pò ní ìmánì nìkan kò tó o. Lábúdà min ìsìláyì, dandan ní kó o ṣiṣẹ́ oríire tọ́ o, kó o tún ìmánì ṣe pẹ̀lú iṣẹ́. Wọ́n ní sáwá lè sọ wípé inna mujarrada al-ifsad aw mujarrada tarki al-amali salih yakun insani kafira. Ṣé kéèyàn ká máa balẹ̀ jẹ́ nìkan, kó máa ba ilé Ọlọ́run jẹ́, kó máa mutí, kó máa ṣe ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́, kó máa ta tẹ́tẹ́, kó máa ṣe ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́, kó máa mugbó ẹ̀rí, kó máa fa igbó, kíyàn sọ pé òun mọ igbó fà ní fàtà yẹ pé ẹnìkankan ò lè mà, òótọ́ sì ni ẹ lè mà pé mugbó, ọ̀rọ̀ rẹ̀ ò ní yàtọ̀, ìṣesí rẹ̀ ò ní yàtọ̀, ìsì ń fagbó, yóò dẹ̀ jókòó mẹ́rìnmẹ́rin, kódà ẹ̀ ní gbòòrùn ọmọ tí ó là tọ́mùtọ́mù ni ó là ní o, nǹkan kan ní ó da ẹnu ni o, tí bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní gbòòrùn pé mo gbó, ìsì ń mugbó tàbí ràn gbó tàbí ràn gbó.
Ń jẹja.
Abẹ́rẹ́ wọn balẹ̀ kí ọlá gbogbo àti tọ́lọ́n fi ṣàdánwò fún bá ní gbà lẹ́nu wọn.
Amina.
Àwọn tí ń ta náà Ọlọ́run bá ní sí wọn lọ́wọ́ rẹ̀.
Amina.
Torí bí bá a ṣe ọba ṣe kò sí ti bá a lábẹ́ lá. Àwọn tí ń ta ìní bàbá ńlá wàhálà, ẹni gbépo lọ́jà ọjà lè gbé ẹni ó gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí ń ta tán náà ti mọ̀ pé sẹ́ bú ní sẹ́yìn, Ọlọ́run bá ní rọ̀ wọ́n lọ́rọ̀ sẹ́mi.
Àmín.
Sínú rí míì fún wọn.
Àmín.
Igbó kìí ṣe nǹkan rẹ̀, ó burú gan. Bí èèyàn bá ń tagbó tó nítorí pé àwọn tó fẹ́ mú lòun ń tà fún, kọ́nà tí wí pé àwọn tí ń mú tí wọ́n ń bàjẹ́ o, òun náà sì bímọ o. Tọ́mù bá jẹ́ pọ́nà bí ti tọmọ lọ́mọ ti máa bàjẹ́, ọmọ tí ń lọ sùkúù ló mu lórí ẹ̀ yí ni ọ̀mọ̀wé mọ́, ẹnìkan ò ní mú gbó kó yí wọn pé mọ́, kó náà mọ̀ gbogbo tó ń bá bí lọ́mọ gbogbo tí ọ̀dà yìí tiẹ̀ náà rọ̀ wá o. Ó ní nǹkan rówó tó ń bẹ̀ ni owó bú ebi òun náà ọ̀fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́, wọ́n bàtà ọmọ ọlọ́mọ jẹ́. Ìjọba ṣe ipa ìjọba ọ̀ka wọn. Ìjọba náà sì tún wá gọ̀, àná tó gọ̀, gbọ́dọ̀ ó ṣẹ̀gbọ́n wọn ni.
Àmín.
Gbogbo yẹ kí wọ́n ó ṣe, wọn ò ṣe. Gbogbo tó yẹ kí wọ́n ó ṣe, wọn ò ṣe. Pé wọ́n fẹ́ pé wọ́n lọbẹ̀, pé wọ́n ti fẹ́ lọbẹ̀, ẹni tó fẹ́ tọ́ra yín nìyẹn. Gbogbo tó yẹ kí wọ́n náà ó ṣe, wọn ò ṣe. Kí ló yẹ kí ìjọba ó ṣe, jàmá? Ó yẹ kí ìjọba ó ka ọ̀rọ̀ Ọlọ́run kún débi kí wọ́n ka àwọn àfáà kún àwọn àfáà súnà. Gbogbo iléeṣẹ́ ìjọba káwọn àfáà súnà máa bá wọn yẹn sọ̀rọ̀ Ọlọ́run lórí tẹlifíṣàn, lórí eré, ká máa gbowó ńláńlá kalẹ̀, ká mọ̀ yí pé bẹ́ẹ̀ níṣẹ́ àwọn ògbé ní parẹ́. Ebi làwọn náà gbádùn mọ́ yìí, àbíjọba kẹ́ gbádùn mọ́ ní ìsìn.
Wọ́n ti jọ wà kó.
Ní a bá ń lé ẹ lọ́tún, wọ́n gbòsì yọ. Àwọn ọmọ Abú ti wá dọ̀ràn síjọba lọ́rùn nísìn. Kí lẹ́ẹ̀ fi halẹ̀ mọ́ wọn? Ìbọn wọ́n ti ní ntójú bá tọ́dọ̀ yín lọ́wọ́lọ́wọ́ sọ́tàn. Ntọ́ da ni kọ́kàn kọ́kàn ọ̀rọ̀ agídí ò ṣe darí ayé. Ẹ pẹ̀tọ́ lọ́hùn sọ́kàn àwọn èèyàn kí ara wọn ó balẹ̀, ká mọ̀ pé bẹ́ẹ̀ bá ju ó lé àwọn ò ní mú. Ká má ma gíga sí wáńtúláàsì pé dandan náà ó ga. Ọlọ́run rẹ̀ sì tó ayé bẹ́yẹn pé gbogbo èèyàn ni ó ga. Ẹnìkan ní àwọn kan ga, àwọn kan máa tẹ̀lé wọn, àwọn kan máa ṣe bí Ọlọ́run bọ́lá sì tó ayé nìyẹn. But kò sẹ́ni tó fẹ́ dúró dè yẹn mọ́.
No.
Wọ́n yọ tọ́lọ́ nìkan ra kó ń bẹ̀ fún dá nítorí ìwà àbàjẹ́ tí ń bẹ lára tiwọn náà. Ẹ má gbọ́ ní ìsìnkan láìpẹ́ yìí, yọ mọ̀ pé Ọlọ́run ní kó túlù yìí ṣe.
Àmín.
Bàbá ń sọ bí tí wọ́n ti ta jù láyé lágbàńlá ayé. Ibi tá a fi ṣe number 1 Tí wọ́n ti rà tí wọ́n ń ṣèdín tẹ́ pé wọ́n fẹ́ẹ́ ti bá ṣe pé àwọn ẹni Ọlọ́run tí wọ́n á padà ń dìde ń bẹ̀ ní ìsìn ìbá wọn funfun ni, àwọn Europe ni, pàápàá jùlọ Amẹ́ríkà. Nbí Amẹ́ríkà títí wọ́n tún wá ṣe dé, wọ́n tún wá rí, wọ́n tún wá sọ̀rọ̀ kan jò ní kẹrìmọ̀ pé kọ́ lọ́mọdé ọ̀tá fún Nàìjíríà yẹn. Wọ́n láwọn ọmọlẹ́gbọ̀n aṣòfin àbí nǹkan bí mínísítà sí ni wọ́n pè ní. Wọ́n ní wá sí nǹkan kan ní Amẹ́ríkà ní a bá tó ń wá obìnrin kì tí ó bá tí wọ́n tún obìnrin tí wọ́n bá sì ṣekúṣe. Wọ́n làwọn fagilé ìwé ìrìnnà wọn, wọ́n máa wá sílùú Amẹ́ríkà mọ́ o. Èyí tẹ́ wà ń rúpò yìí tẹ́wẹ́ kó obìnrin wọ́n ní ẹ wá ṣe ètò ní Amẹ́ríkà, ẹ wá tó ń lé obìnrin kí kílẹ̀ wà kọ́ra ìlú yìí, ẹ má kọ́ ìlú tàwọn kọ́ kókó Amẹ́ríkà tí wọ́n ti ta tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n tó á rí i pé tí àwọn èso ti á tajú tàwọn lọ. Wọ́n bá ara pé ká máa bọ́kùnrin sùn tiwọn o, mi ti wọ́n ta dé o. Ẹ wá wò gan. Nínú àwọn tẹ́jọ́ ga tí wọ́n ń darí ayé nù. Ẹ ń gbẹ pé àwọn tí wọ́n ń darí náà ni wọ́n fẹ́ hùwà bàjẹ́, kò jẹ́ kí n lè gba àwọn afá láàyè. Wọ́n fa afa lẹ́nu ní tí wọ́n sọ ma pé má sọ bá jù báyìí lọ o. Ń gbọ́ lọ́wọ́ á dé sáà náà tó wá dé dààmú sí wọn yìí kọ́ tí wọ́n fi bá wọn fọ́rí wọn dànù yìí. Tíjọba ọba tètè padà síbi ìtọ́lọ́hún, wọn ó jókòó lé gbọ́n aṣòfin ojú wíńdò wọn bàbá òde mẹ́. Ẹ sọ ẹ kọ́lẹ̀ níbi tí ó lè dé. Ṣebí àwọn èèyàn ni àwọn aráàlú nílé ìjọba yìí pé kíjọba wo nǹkan tó bàjẹ́ ń bẹ̀ yẹn, àwọn náà bàjẹ́ sọ́ọ̀tì gbọ́. Wá dúró káwọn jọ sọ̀rọ̀, àwọn fẹ́ gbàgán lọ́rẹ̀ ìjọba. Allahu Akbar kabir. Wọ́n ti yàyàkúyà ní, wọ́n ti fi ìyà sọ wọ́n dídàkudà. Ẹ bá ti fi ìyà jẹ èèyàn lájẹjù, ipa yóò ní ká mọ́. Gbogbo tó yẹ ká safara lu kan fi sara lu dọ̀lẹ́ téèyàn máa ń jẹ nírọ̀rùn tí mú rọrùn, ṣé ńgbà tí èsì pé nǹkan mi ò kù, nǹkan mi ń bẹ, ṣé bí ò ní kò ní máa wá kúkì. Ó jí láàárọ̀, ọlọ́ọ̀bí iṣẹ́, ó ti dé, kó tó dé ó ti jẹun, ó ti délé, ó bó délé, ó ti délé, ó bó jẹ ńlé. Iṣẹ́ wà tí ó ṣe, ṣùgbọ́n wọ́n kàwé kàwé, wọ́n rí sẹ́fi ṣe bó náà lè ròkèrò ṣe gbẹ̀mí. Ẹ sọ fún ìjọba Nàìjíríà kó ti ta fún wọn. Kó ń lè bá wa tètè padà síjọba tó yíwọ́ jù báyìí lọ, kán gbàtọ́ lọ́run láàyè ní sùkúù ní o, ilé ìṣèjọba ní o, kán máa kí ọ̀rọ̀ lọ́nbọ̀ wọn nù kùn. Kíkà ìwọ máa ràn ju máa yí àrànfẹ́ kú báyìí mọ́. Ẹ̀rí. Wọ́n ní ẹnu pé èèyàn kàn ń balẹ̀ jẹ́ yìí, ẹnu pé èèyàn ọ̀kan sí olóore mọ́ yìí, sáà lè sọ pé ọmọnìyàn ti di káfìrí. Àwọn afáà nà ó ti dà, ó ti dà pé ń jẹjẹkújẹ, ìmùmùkúmu, ìbalẹ̀ jẹ́ nìyẹn, iṣẹ́ olóore kò débẹ̀ mọ́, káfìrí lẹ́rí yẹn. Lódodo àwa èèyàn a lè dájọ́ lórí ọmọ èèyàn kan pàtó bòdì káfìrí, àyàfi kárí dẹ̀ lílo Quran àti Hadith. Ṣùgbọ́n gbọ́dọ̀ náà wàá sọ yìí pé àwọn tí ń balẹ̀ Ọlọ́run jẹ́ yìí káfìrí ni wọ́n ń kọ́. Ọlọ́run náà tí ń balẹ̀ jẹ́ o, káfìrí ni wọ́n. Á sọ pé Ọlọ́run ló sọ báwọn. Á pé sèédùn káfìrí, á pé amúrùn káfìrí, àmọ́ ẹni tí ń ṣerú iṣẹ́ yìí káfìrí ni. Naam, ìyẹn báwọn. Wọ́n wá ní lábẹ́ pé àwọn èèyàn pé àyà Ọlọ́run nírọ̀ yìí, wọ́n ló pín sí méjì. Àyà Ọlọ́run tí wọ́n pè nírọ́ ó pín sí méjì. Àyàtú shar'iyyan wa àyàtú kauniyan. Àyà ti ṣẹ̀ríà, ohun àmì Ọlọ́run tó jẹ́ pé ti ṣẹ̀ríà ní ọ̀kan, ohun àmì Ọlọ́run tó jẹ́ pé ti ayé ni, ti bẹ láyé yìí ni, gbogbo tọ́lọ́run dá sáyé, sánmà ni, ilẹ̀ ni, òṣùpá ni, oòrùn ni, èèyàn ni, òkè ni, igi ni, odò ni, tọ́lọ́run dá yìí ọ̀kan nù. Tẹ́lẹ̀ ní kí ni à ń pè ní àyà ṣẹ̀ríyà, ká sọ pé máa ń já àti bí rusulu min sara'ihillah, gbogbo táwọn òjíṣẹ́ mú wá ló fi ẹ̀sìn làwọn àyà tó ẹ̀sìn.
Law ta'ammalta hadhihi al-ahkam sawa fil ummati islamiyyan aw fil umami sabiqa lawajadtaha mutabbikatan tamaman li hikma wal maslaha. Wọ́n ní tí a bá ti ronú sí gbogbo ohun àmì ẹ̀sìn tọ́ba àlékè ọlá sọ, bóyá nínú ìjọ Ìsìláàmù wa yìí ni o, àwa mùsùlùmí yìí, ìjọ tiwa yìí, ànábì tiwa yìí, pé àǹtọ́nàbí tọ́lọ̀ ń sọ tánàbí sọ yìí, labawo á rí i pé àbí bọ́jára àwọn tìjọ́njọ́ náà tọ́yẹ́ pé òun àmì tọ́ ọgbẹ́ pé sẹ̀rí àtọ́lọ́ ni, á rí wípé ó bá ikímọ̀ mu ení, ó tún bá ìsẹ̀mí ọmọnìyàn mu. Àǹfààní kò sí ntọ́lọ́hún bá lọ pé a ṣe láyé tẹ́jà àǹfààní fún wa, kò sí ní a máa ṣe láyé tẹ́jà àǹfààní fún wa. Kálukọ́ lọ́jọ́ kọ́ lọ́rùn dáadáa, kò sí nǹkan náà. Àwẹ̀ là ń gbà yìí, gbogbo ẹ̀ ń bá ní ẹ̀jẹ̀ ríru, ẹ̀ bá ní hypertension, tẹ́jẹ̀ rẹ̀ máa ń ru òkè, lọ́lọ́run bá yọ̀ǹda fún kó lè gba àwẹ̀ di 19 tọ́dà lónìí tí ẹ̀ bá sú. Ẹni ẹ lọ sí fúnpá ẹ̀ wò, nọ́mà ní ọba ọtọmátìkì mujarab ni. Ẹ fẹ́ lọ sí fúnpá ẹ̀ wò, yóò bá ní nọ́mà ni lọ́wọ́ kó gbàwẹ̀ dáadáa. Ibẹ̀ lè yóò sì gbé òkè sẹ̀ríà tó ní a máa gba Monday and Thursday àti kálíbà àwọn lọ́sibítù ni. Ìkíní náà á kọ́ lẹ́sàn, ẹ̀kejì á tó gbádùn ayé wa. Ó lè máa fi gbogbo ògbà lóòdù ikùn rẹ lóòdù lóòdù kọ́ ọmọ máa pòyì ọsibítù. Lẹ́tọ̀ ọba Rome àbí nǹkan, ó wá kó àwọn nǹkan fànàbì ìrẹ́kalẹ̀, ó wá kó àwọn ẹ̀bùn fànàbì, ẹrúbìnrin ń bẹ ń bẹ, nǹkan mi ń bẹ ń bẹ, nǹkan mi ń bẹ ń bẹ, ó wá tún fi dókítà kan kùn pé ntí ànábì yìí ń sọ yìí òdodo ni àwọn ń bẹ́nu wí àwọn ẹ bá ń kó fún kọ́ òfin sí Ọlọ́run lọ́wọ́. Ànábì dẹ̀ gba gbogbo rẹ̀, àfẹ́yọ́kan ní ọgbà, kò gba dókítọ̀. Ó ní àníìdí dókítọ̀ torí ẹ bá ń síkì ní máa lọ ọ̀dọ̀ dókítọ̀. Ó là nídìí ẹ̀, ó wá sọ̀dí tó fi nídìí ẹ̀. Ó ní àwa mùsùlùmí, àwa ẹ fi gbogbo okùn jẹun tán, àádákùn sí mẹ́ta ni, ìdá kan á fi jẹun, ìdá kan á fi mọmi, ìdá kẹta á fi ilẹ̀ láti fi ṣàlàáfíà. Fún di eléyìí ànídìí sick. Ẹlẹ́kejì ni pé àwa kì í jẹun pọ̀, àwa kì í jẹun àjẹlù. Oúnjẹ ìfọ̀rọ̀dì là máa jẹ oúnjẹ kọ̀ọ̀kan. Bàbá fẹ́ jẹun kan, òun náà là á jẹ so àdẹ̀mọ̀mẹ́lẹ̀. Àwa kì í paapọ̀ ráìsì, dòdò, ẹ̀wà, ẹyin, iṣu nínú kan náà. Anábìláwọ̀ yìí jẹ́ báwọn. Ẹni tí bá ti jẹ́ báwọn kò ní máa lọ síbítù gbogbo wa. Jàmàlà rẹ fi wéru jẹ mọ̀mẹ́sì, jẹ ráìsì rẹ. Wọn sọ pé haramu ni o, ń gbọ́ tún pé wọn náà má jẹ àwọn ẹsẹ àìsè Jàbàtà o.
Wọ́n bọ́ ọ bá rínú gbé e. Aha.
Ó ní pé wọ́n má jẹ dòdò lágbè ni.
Aha.
Rárá o, ó lè jẹ dòdò rẹ mọ́ ráìsì rẹ o.
Má sì gbọ́.
N tà ń sọ ni pé téèyàn bá fẹ́ jẹ́ kínú òun lálàáfíà.
Aha.
Ṣùgbọ́n ayé táwa dé tá a bára wa yìí, ayé lọ fẹjú débẹ̀, bára ajọ́ òun fẹ́ jẹ́ kò sí, kò sájẹlù báwọn. Oúnjẹ kọ̀ọ̀kan ní bẹ́ńjọ́ ìfúnga wa ọmọ àná ìyá bá àwọn tá a jọ ọmọ àná ìyá bá, tí oúnjẹ kan bá ti tán lásìkò kan, ará oko yìí rí jẹ títí èdè padà. Bí iṣu nísìn, tí iṣu bá ti lè lásìkò bá ti lọ, kò sí iṣu mọ́, ó dìgbà tí iṣu bá tó dé kan tó rí jẹ. Iṣu bá ti dé, wọ́n pa oúnjẹ ìkútì, wọ́n tún fèsì, wọ́n tún jẹ iṣu lọ. So níjọ́ kọlúbọ́ dé, kọlúbọ́ sọmọdé kọlúbọ́
Káì káì. Ya Rabbi kò tí ì mọ́.
kọlọ́bẹ̀ ẹ̀kárí ó kiri ẹ̀ nù.
Ọ̀kárí wọ́n kọlùbọ́.
Níjọ́ kọ́ dé sọ́dọ̀ tiwa o, ìmọ̀gbà tó dọ́dọ̀ ti yín o, ṣùgbọ́n níjọ́ kọ́ dé lóko tiwa, àwọn ìyá wọ́n ń gbà yẹ̀wò ni pé à wọ́n máa ń pẹ́ bàtà ìyá lágbájá, wọ́n máa ń pẹ́ bàtà, wọ́n wá pọ́n kọ́bọ̀kọ́bọ̀ òun ó tó báyìí.
Iná fi pè ń kọlùbọ́.
Ẹgbẹ́ kọlúbọ́ ẹrù gédé ni pé à wọ́n máa ń tẹ́ bá ó ti dà, ta ni wọ́n fẹ́ rà?
Ya sàdá níyà
Kálukú ló ní tí ó ti wá, kálukú ló ní tiẹ̀. Kí la fẹ́ fà yọ mẹ́ni wípé ànábì ni ẹ máa mú dókítà lọ.
Ẹrú bẹ̀ ló bí Ibrahim fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí àwọn afa máa ń fi ọ̀rọ̀ yẹn ṣe dàlílù fún pọ̀. Ọ̀kan bẹ̀ ni pé tí wọ́n bá bùn wá ní nǹkan, ẹni tó bùn wá ní nǹkan yóò ti di mùsùlùmí, àṣà lè gbà á, àṣà lè gbà á.
Ẹni tó kò nǹkan ránṣẹ́ ìṣe mùsùlùmí.
Ǹjẹ́ tó kò kàn ṣe ń jọ yẹn kì í ṣe mùsùlùmí, kò tí ì di mùsùlùmí. Bíjọba bá fún ni ní nǹkan, àṣà lè gbà á, kò kàn dáa kọ́ ọmọ wa lọ́dọ̀ wọn ni. Àwọn tó bá pẹ́ bá dìídì tí wọ́n bá lanú tí wọ́n bá fún yàn, ẹ lè gbà á. Tí wọ́n bá ní owó haramu ń bẹ nínú owó tí wọ́n fún yín, àwọn afáàní bẹ́ẹ̀ ni sí gbogbo ẹ̀ ń haramu. Ìwọ́n sì mọ̀ pé nínú haramu náà ti fún ọ. Àìlòyè mọ́ ni ó di ara owó gbogbo wa náà jọ ni. Ó yẹ káfẹ́ ká máa tọ́jú bàbá wa aráàlú tẹ́lẹ̀ èyí ò bá wọn.
Mọ́jọ́.
Ha ìtàn bá lọ ni wípé àwọn àyà sẹ̀ríà wọ́n ní gbogbo àsìkò gbogbo ẹ̀yà ni yóò máa bá mu tá yóò fi tán, yóò máa bá mu ni. Gbogbo ntọ́lọ́ ni a ṣe pátá kò sígbà tó wá dé táwa tá a pé ẹ má ṣe má ìgbà lọ lórí ẹ̀ kò sí nǹkan náà. Àwọn afáwa ní wa annahu law ijtama kullu ahli adi ala an yatu bimithli dhalika ma ataw. Ẹni bá lóun fẹ́ mú kan wá, gbogbo ara alẹ̀ tí wọ́n bá kó jọ, wọ́n jọ wá fẹ́ fúnra wọn lọ́wọ́ ká fi mú àyà kan wá tí ò sínú àyà tọ̀lọ́hún tí a dàbí tọ̀lọ́hún, wọ́n ní wọ́n lè rí ṣe, kò lè ṣe é ṣe. Wọ́n nínú sọ́ọ̀tì Máídà àyà 50, Ọlọ́run sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ọlọ́run ní afa okuma jahiliya boguna wa man ahsanu minallahi hukma liqaumin yuqinun.
Náà.
Ọlọ́run ní ṣé ìdájọ́ òpònú, ìdájọ́ àìmọ̀kan lẹ̀ ń wá kìíní. Wa man ahsanu minallahi hukma, ta ló mẹjọ dátọ́ lọ́hùn? Ọba àlejò ọlá ní orin bákan, o tún lọ, o tún wá mí lọ, ń bó ti rí mi, o lè rí mi ìmí ìtọ́ ọba lọ fẹ́ rí òkú ọ̀nà ní òkú ọ̀nà ní lórí yẹn. Wọ́n ní ká má wọ́n ní ọmọ ní ahsanu minallahi hukma li qaumin yuqinun. Ẹ̀ á gbọ́, Ọlọ́run ní li qaumin yuqinun. Àwọn èèyàn tí wọ́n bá dá nǹkan gidi mà, wọ́n mọ̀ pé kò sí nǹkan míì lẹ́yìn ìdájọ́ Ọlọ́run. Wọ́n ní ká má ròyìn pé gbogbo àwọn òfin ìyà kan tí wọ́n àgbélẹ̀rọ òfin tí wọ́n ń rọ kọ̀wá nínà kọ̀wá nínú òfin section 24, section 24 by CCCC, irọ́ gbogbo ẹ̀. Nígbà àwọn gbogbo ẹ̀jọ́ Nàìjíríà ní ìsìn, ń bo Nàìjíríà forí sọ yìí, níbo labára wa yìí? Àbá àlófin Nàìjíríà ni.
Aláwọn ayé.
Ẹ̀yin Nàìjíríà ẹ̀ ọmọ nílò gbà sòfin òṣòfin. Níbo la bá dé, níbo la bá já yìí?
A ní àwọn ayédèrú òfin.
Ẹ bá jábí kẹ́ mọ́ yìnbọn kí gbogbo olówó tán lu akoto. Wọ́n ní àfàwà bẹ́ẹ̀ lọ wáyé pé ìyẹn ẹ̀yin rẹ̀ nìkan láyé tó ṣòfin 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 tó fi hàn lọ forí sọta kó sọ pé òun ṣe mistake. Wọ́n ní sẹ́ rírí kò sí. Lọ́ọ́lọ́ọ́ lónìí ní tà ń sọ yìí, àwọn ìlú títí wọ́n dáa jùlọ, àwọn ìlú tí wọ́n fọkàn balẹ̀, tọrọ ajé wọn dúró déédéé, nínú 10, nọ́mbà 1 to 10, tẹ́ ẹ bá lọ wò àwọn ibi tí wọ́n gbé ń lo òfin Ọlọ́run, bí wọn ò tiẹ̀ lò tán, àwọn abẹ ni tí wọ́n gbé sẹ́tù. Ẹ̀yin tẹ́ bá ń ka bí nǹkan ṣe ń lọ lágbàáyé,
Ní aláyé wa.
péyàn wà nọ́mbà 1 nípa pé ọrọ̀ ajé wọn dá ní lágbàáyé ń sìn, nọ́mbà 1 Singapore ni. Singapore ń dẹ̀ ń bẹ ní àárín Europe sí Asia, tó yẹ pé àwọn tí ń bẹ ní Singapore, àwọn mùsùlùmí ló dominate ibẹ̀. Nígbà wọn dẹ̀ wo lọ wo bọ̀ ní gbogbo àgbáńlá ayé, and number 1 pé ètò ọrọ̀ ajé dá o, ìfọ̀kànbalẹ̀ wà o, kíní kan ṣe o, and number 1. Number 2 nínú pé ètò ọrọ̀ ajé dá láyé, pé ètò ọrọ̀ ajé ọ̀dà kọ́tọ́rù ni. Number 2 kọ́tọ́rù ni. Number 3 Dubai ni. Number 3 Dubai ni.
Qatar ilẹ̀ mùsùlùmí, Dubai ilẹ̀ mùsùlùmí, bẹ́ẹ̀ Singapore. Nọ́mbà 8 l'Amẹ́ríkà wà. Nọ́mbà 8 l'Amẹ́ríkà wà. Nọ́mbà 1, nọ́mbà 9 ní London wà. Nọ́mbà 9 sọ àtàn. So ntọ́lọ́hún ọba àlekè ọlá ńlẹ́ lè lò lẹ́fìlẹ́ nísìmí, lẹ́fìlẹ́ nísìmí, lẹ́fìlẹ́ gbádùn, lẹ́fìlẹ́ jèrè ayé àtàlùkìámà. Kí ẹ̀yin mùsùlùmí kí wọ́n tún fi òkú ọ̀rọ̀ gbálà ààyè lọ́wọ́ yín, òfò ńlá nìyẹn o. Kí ẹ gbẹ́kẹ̀lé pẹ́ lọ ka kínní kan bì kan kó fi wá ju kùránì lọ lọ́dọ̀ yín, wàláì èèyàn ti dọ̀rọ̀ rú, ẹ dọ̀rọ̀ èèyàn dórí ọ̀rọ̀ kodò. Ẹ lọ kà á, ẹ ka kínní wọn, ẹ ṣe master, ẹ ṣe PhD, ẹ ṣe gbogbo ẹ di professor. Ẹ wá wò yí pé tó níbàámu orílẹ̀-èdè wa tá a fẹ́ máa fi wá nǹkan jẹ, ọ̀gá yányán rẹ̀ ní kùránì yìí.
Jẹ wá nǹkan jẹ.
Kẹ́ ẹ wá rán mọ́ yín ní kùránì kó wá ha sórí, kó wá mọ̀ tí fún tẹ̀dọ̀ kùránì kó madis kí inú lẹ́yìn lè wá dilé aláyọ̀.
Ó délé àlàyé.
Tẹ́ ẹ báyìí lọ kàwé sókè tí Ìsìlámù ọ̀bá rúbọ mọ́lẹ̀, ìmọ̀ntàlẹ́ fi wé ju ilé kan tí wọ́n lọ ṣe àdánwò sí lọ. Wọ́n ra ọmọ kìnìún kékeré wá bẹ̀, ọmọ ẹkùn kékeré wọ́n rà wá bẹ̀, ológbò wọ́n rà wá bẹ̀, ejò wẹ́rẹ́ wọ́n rà wá bẹ̀, wọ́n wá ìkókò wọ́n rà wá bẹ̀, òdó ọmọ ọmọ ní ara bọ̀tọ̀ wọ́n ń sìn wọ́n, wọ́n ń fún lóúnjẹ, wọ́n ń dàgbà, wọ́n ń dàgbà, wọ́n ń dàgbà.
Ejò. Wẹ́rẹ́ náà ni o.
Eyín ń gùn, ìkànnà ń gùn, eyín ń gùn, ìkànnà ń gùn. Ẹ̀yẹ́ lọ́wọ́ wọlé àwọn tí wọ́n bá gbọ́n kàwé sókè, ẹ̀wọ̀n tí wọ́n gbẹ̀yìn ibẹ̀.
Ṣé dàrú kàn ní?
Ìdàhóró kẹ́yìn ni, ìdàhóró kẹ́yìn ni. Bàbá yẹn ọ̀rá rẹ̀ kẹ́yìn ni, bàbá yẹn ọ̀rá rẹ̀ kẹ́yìn ni. Ọmọ eléyìí bá tiẹ̀ lọ, eléyìí bá tiẹ̀ lọ, wọ́n ọ̀rá rẹ̀ kẹ́yìn ni. Wọ́n kú usage tẹ́jú lọ kẹ́dà àti usage tí wọ́n ti kẹ́ wọn dà bẹ́ẹ̀, wọ́n àbádọ́ wọn dà bẹ́ẹ̀. Ọmọ ọmọọ̀rọ̀ Ọlọ́run yóò ti gbé jùlọ tí bá tiẹ̀ lọ. Ẹ má sọ Kùránì sílẹ̀, ẹ má sọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, ẹ má gbé kiri ẹ tí yóò bá tiẹ̀ ti pọ̀ jù, á ti abàjẹ́ jù.
Kí ló bá jẹ́?
Kí ló rí ló tó bá wọn? Ìyẹn wọn wà wọ ẹ̀rí tí ọmọ ẹ̀rí tí ọmọ fi ṣe ti sọ pé kíní yẹn kò sí nǹkan mi. Aṣọ bú wọn ní òkò ẹ̀ ní lásán orí kan lọ́rùn ẹ̀ mọ́. Àti inú ooru kéèyàn máa tún di kóòtù márùn-ún inú ooru.
Rẹ́rẹ́rẹ́.
Àní á tún gọ̀ débi pé wọ́n tún ìmí tún lọ ṣèyàwó, ó tún wọ kóòtù lọ.
Àà.
Níjọ́ gbéyàwó ó ti jọ́ lójú pa ni ńlá sọ́tọ́ kàkún jù. Lẹ́yìn ààyè tí wọ́n bá gbé sí lófin pé ǹjẹ́ máa wọ̀ wá bẹ́ẹ̀ nu, inú ọkọ̀ ni ó sì fi sí, inú ọkọ̀ ni wọ́n ti fẹ́ bọ́ọ̀lì ni ó gà sọ́rùn, bá ti fò ń bẹ̀sẹ̀ ni ó tún bọ́ ojú bí kan tó wà sọ́rí sọ́rùn mọ́nà mọ́nà àmìlà tó dáa tó kanlẹ̀ fìtàjẹ́ àlè káwọn pẹ́ ní ẹlọ́ọ̀ ní ń bọ̀ yìí.
Àjọ. Àbá.
Máa wọ kóòtù kí wọ́n tún á sọ gbogbo ọmọ kéékèèké ìdí aládàáwò, wọ́n tún á lọ ra sọ bú fáwọn yídì ní tó ń bọ̀ yìí, ẹ̀rí àwọn ọmọ kan ní yídì ní tí wọ́n á dì fún wọn bí ètí lọ ní òṣùpá. Ọmọ mùsùlùmí ẹ fagbádá kọ, ẹ fagbádá kọ ńgbàtí bàbá náà yé wọ̀ ẹ fẹsí kíkọ bàbá náà yé wọ̀, bùbá ń sọ̀rọ̀ kànràn alábẹ kẹfì kọ kẹjẹ mọ̀fà sọ rírì aṣọ tó bà sí rírì.
Àbá. Ah. Ah.
Wọ́n máa rán gbogbo ọmọbìnrin aṣọ tó ara wọ́n tún máa fi wọ ara wọn lẹ̀, wọ́n tún fi wò sílẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ dákun o, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ àkàntọ́rọ̀ fún wa, ẹ jẹ́ àkàkùn o, ká lè jèrè o, ẹ wá tún ṣe sí o.
Kẹrùn.
Wọ́n gbọ́ jẹ́ pé kò sí nǹkan tá a lè pè ní ntọ́mọnìyàn ṣe tó lè bá gbogbo ìgbà mu, tó lè bá gbogbo èèyàn mu yìí. A sì pé kìyìn òye sòfin Ọlọ́run nìyẹn, kìí sòfin Ọlọ́run nìyẹn. Àwẹ̀ là ń gbà yín nísìnyí, gbogbo ilé ayé pátá ni wọ́n ti ń gbà.
Bẹ́ẹ̀ kò síbì kan.
Ẹ sọ nǹkan kan tẹ́nìkan ṣe tó kárí ayé báwọn.
Kò sí.
Àwọn aládé ń bẹ láago mélòó la wà yín sìn? Aago 3 ńlọlù yìí, àwọn kan ti sínú tán sìn lágbàlá ayé, àwọn kan ti ń jẹta ìlọrọ ń sìn lágbàlá ayé, àwọn kan wọ́n ẹsẹ̀ múra ni.
Àgbà
Àwa ní ìsìn là múra pa lọ fẹ́ sínú yìí.
Ilẹ̀ anka ẹsẹ̀ mọ́ ni gbogbo wa ìlàjọ ń gbà àwẹ̀. Ní London lẹ́lẹ́ ń bẹ̀ yẹn, London lẹ́lẹ́ ń bẹ̀ yẹn, gbogbo àsìkò tí wọ́n fi ń lòru 5 hours ni péré. Kátó sínú bí aago 11 alẹ́ ní tó ń sínú. Wọ́n sì ń gbà á. La ilaha illallah. Wọ́n dẹ̀ ń gbà àwẹ̀. Ń gbẹ́ pé òfin Ọlọ́run ni.
Wọ́n parí.
Kò sínú pé ilẹ̀ tiwa ò tètè máa sú o, àwọn orílẹ̀-èdè wa kò sáwẹ̀, wọ́n sì tún wọn náà sì ń gbà àwẹ̀. Wọ́n yà ń sàfaradà ni. Aago 3 òru ni wọ́n jẹ sàárì. 3 ni wọ́n jẹ sàárì. Bàbá jẹ sàárì, ẹ jẹun àárọ̀ nìyẹn. Wọ́n jẹ sàárì tán, wọ́n tún sọ̀sọ̀sọ̀ kílẹ̀ tó mọ̀. Ìgbà mo lọ sí Kuwait njó níbẹ̀ yẹn tí òtún tó ti bẹ̀, aago 4 dàjí òrùn ó ti yọ. A ti ká sọ bá ìyá wa tó sọ bẹ́ẹ̀, aago 8 náà wọ́n tó bẹ̀rẹ̀ ẹsẹ̀, àwa tó sọ. Tonti báyẹ̀ ṣe wá yàtọ̀ síra wọn yìí, òfin Islam tó wá kárí lọ ńbẹ̀ náà, àjọ ń gbà náà ni, àjọ ń ṣe náà ni. Ẹ dáàkọ ẹ̀sìn yẹn ẹ̀ tó kárí bẹ́ẹ̀ yẹn. Mẹ́kà nìyẹn, Kaaba nìyẹn, Haram nìyẹn, gbogbo orílẹ̀ ayé pátá ni ń wá bẹ̀. Gbogbo ayé pátá ni wọ́n sì jọ sìn yẹn ń bẹ̀.
Ní àyè kan nù.
Ẹ sọ̀rọ̀ bí tí ń pa àwọn èèyàn pọ̀ báwọn tí ń pa gbogbo wa pọ̀ báyẹn.
Gbogbo ayé.
Nígbà àwọn kìtẹ̀ ní Nàìjíríà fẹ́ tí wọ́n ti ìtìjú pọ̀ tí wọn ò rí bí kásì fara kásì kásì ṣe sùúrù kan fara mọ́ ìtìjú yẹn káwọn tó fi béèrè ní ńlá. Náà bá làwọn o, ìjọba Nàìjíríà àwọn náà máa lọ Jerusalem o, gbé bàálù lẹ̀ o, ẹgbẹ́ lẹ̀ fún wọn, ẹgbẹ́ fún wọn. Njẹ́ ò lẹ́ lọ, àwọn náà bá mọ́jọ́ èèyàn lọ Jerusalem wọn náà bá máa sọ rédíò pé àwọn náà lọ Jerusalem ìjọba yìí o. Àwọn èèyàn tẹ̀ náà àti ó ti wù wọn pa bá a ṣe máa lọ sí Mọ́kà wọn tí wọ́n ó sìn wá lọ́hùn tabatún dé yẹn tí wọ́n àpàdé wá yẹn ha tí wọ́n máa pe ẹ káàbọ̀ ẹ kú àbọ̀ bó lọ́hùn tí ẹlòmíì ò ròyìn Mọ́kà ròyìn Mọ́kà ròyìn Mọ́kà débi pé dé mọ́ ni ó lè pàdé ẹ ti mẹ́ Mọ́kà ọ̀gá tó báyìí káríkó dẹ̀dẹ̀ nù lẹ̀ ní kò dẹ̀ sí pé nìkan ròyìn ájì lẹ́sìn ó tún wá dọdún ní pé àtibọ̀ lẹ́sẹ̀ mọ́ lọ àtúndẹ̀nú lẹ̀ náà tó ní.
Bẹ́ẹ̀ ni rí ni.
Ńgbẹ́ pé àṣẹ Ọlọ́run ní tuntun jojúmọ́ ní tuntun sí mo ti lọ rí ọ̀kan pé ńgbà mo á lọ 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 ńlọ ájì mọ́
Ọdọ́ ń wò náà.
Ńgbà bàbá Olúbàdàn Sànjò ní wọ́n náà ti lọ ájì nígbà 11 múra méje àwọn tó ti múra omi ìbáyìí kò sí má lọ ní àti ti dùn kiri yóò pa ó ti wù wọ́n bàjẹ́ àwọn náà bá múra náà bá ń dájọ́ fáwọn èèyàn pé wọ́n fẹ́ lọ ẹ má kó bàálù ní ẹ bá lọ.
Ká obì tí ó yà sí.
Èmi ẹ Ọlọ́run sì ti á tún ṣe dé gbogbo ayé ti lu jára kán tó dọ̀hùn láti ń wo gbogbo ayé tí wọ́n wo bí wọ́n ṣe ń dọ̀hùn ní ẹ bá dọ̀ ní ẹ bá balẹ̀ ní àná náà ń ṣe rúṣúrúṣú àwọn tí wọ́n wá náà ní wọ́n ṣe rúṣúrúṣú tí wọ́n á débi eléyìí wọ́n á ní kílẹ̀ wá sí wọ́n náà wá Jésù wá ni wọ́n sọ́sọ́ nù ni. Ṣé múlẹ̀ ẹlẹ́nìkan sí Jésù wọ́n máa lọ gọ́rọ́rọ́ àná ni wọ́n ń dá lọ wọ́n á débi omi kan wọ́n á débi omi hùn àwọn nìkan tẹ́ wọ́n Nàìjíríà náà wọ́n lọ bí omi hùn. Àwọn tí wọ́n máa pé wọ́n pé kílẹ̀ wá ṣe ń bí omi sẹ́ẹ̀ ló ẹ̀rọ mi lọ́dọ̀ yín rí ni. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ ń bá jẹ́ mùsùlùmí tí a bá máa dunnú kò mórí orí Ọlọ́run lóore. Ọlọ́run òkú iṣẹ́ mẹ́rin tí wọ́n ra gàbó gbogbo oore Nàìjíríà ń kiri yó. Pé ńgbà tá a máa kó gbogbo ẹ̀ sọ́dọ̀ ẹ mọ̀ pé àwọn náà ní nǹkan ní ẹ̀yìn rẹ̀ ò sì ní dá fún yín. Láti fi kùn lọ́dà láti fi kùn lọ́dà ntọ́lọ̀ òkun lọ́dà ntọ́lọ̀ òpè ní nǹkan kò lè jẹ́ nǹkan láéláé.
Láíláí. Ìbá sọ̀rọ̀.
Nítorí pé tí ẹ bá ń bẹ ní Jẹ́dà lásìkò tí àwọn èrò àjì bá ń wọlé ha ẹ mọ̀ pé kankan ń bẹ tí ń jẹ́ Ọlọ́run.
Lọ́họ̀.
Kò sígbà kan tí ó dùn ó bí ṣe ń gbéra gírírí tẹ́ ń lọ àbálù nàkàmọ́dé gírírí wọ́n gbé wọn lọ gírírí àkàmọ́ tó wọ́n máa rọ́ wọn dà lẹ̀ rọ́ wọn dà lẹ̀. Gbogbo ayé ni. Ẹ mọ wá lọ ẹ mọ wá lọ ẹ mọ wá lọ ẹ mọ wá lọ.
tó rí wéyìn tó rí bá tó dàrí kí á mọ̀ lọ́hùn. Wọ́n wá fẹ́ dọ́gbọ́n náà fẹ́ dọ́gbọ́n ló wá padà dẹ̀sìn ńlá fún wọn. Níjọ́ ní ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, àwọn oníròyìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé oníròyìn Ọlọ́run ṣàánú wọn ni.
Àmì
Wọ́n ní Jonathan ńgbà wọn ń sọ bí ó ṣe kówó jẹ. Wọ́n á dé area kan, wọ́n á ní tò owó eléyìí táwọn rí o, Jonathan náà lérí pé ó rán àwọn èèyàn kan lọ sí Mọ́kà lọ bẹ lọ́hùn pé lọ́nàwó èyí sí o. Ṣẹ̀sì mọ̀ pé kúròyìn tẹ̀ kán dẹ̀ sọ yọ̀ kán gbẹ́nu pò ń bẹ̀ ńgbà wọn tí wọ́n fọba lé ìkan bá ní wọn ọ̀ràn yàn lọ Jerusalem o. Ṣẹ́gbọ́n kan ìyẹn ni pé kí yóò ní ẹni tó ràn yàn lọ Mọ́kà, but tiẹ̀ ń Jerusalem kí ló fẹ́ lọ ràn yàn lọ sí ń bẹ̀? Àdúrà yìí gbà ń bẹ̀.
mo ní àyà
Àná mà pé ò sí nǹkan bẹ́ẹ̀, àṣẹ mà pé nǹkan bẹ́ẹ̀ Mọ́kà, ẹ wá ní kankan lọ mọ́ bẹ́ẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ kẹ́ ẹ lè wọlé, àṣẹ mà bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run èsì gbàdúrà lábòsí.
láéláé
Ìwọ ń ṣàdúà, ìwọ mùsùlùmí, ọ̀tá rẹ̀ náà ń ṣàdúà, ọ̀dẹ̀ bù ọ́ sí tí ẹ lọ́lọ́run ó gbà. Ìwọ nìkan ni mo gbẹnu lọ́wọ́ tètè, ìwọ náà tètè máa bẹ̀ ẹ́. Wọ́n ń ṣàdúà, káfìrí ọ̀ ń ṣàdúà, ó náà ń gbọ́ ń ṣàdúà, ìwọ ní ń bá ṣàdúà.
gbàgbé
Ṣé ń gbà wọ́n rán yàn lọ? Kódà wọ́n rán lọ rán lọ, wọ́n rán àwọn lóko lóko lọ́nù Islam tá a fọkọ̀ bọ̀n láṣìírí. Nígbà pé ẹ́ láwọn àgbà fà náà tó lọ, àmọ́ tí ń bẹ lọ́run sí àpìyàn pé ayakun lọ. Ẹ gbọ́ pé ẹ wá sí haram, ẹ wá ṣàdúà, táwọn ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́ láti lé àwa nírọ̀ nìkan níka bìyín pé ṣé kò jẹ́ jẹ́yìn ní Jonathan Buhari fẹ́ dìbò, Jonathan fẹ́ dìbò, káyọ̀ pé yín wá wá sí àjì pẹ̀lú àwọn èèyàn tẹ́ kó wá, èyí lè tún dídì wọn wá. Ṣé rọ́ ni àbóòtọ́? Kò rí bẹ́ẹ̀. Tó ṣẹlẹ̀ ni pé ẹnìkan ló gbowó kalẹ̀, kì í ṣe Jonathan gangan. Ẹgbẹ́ wo lẹni ń wà ẹ ń gbowó kalẹ̀ yẹn? Nọ́mbà sá mo sọ fún àwọn ọmọ ní ẹ̀yàn ẹ̀sẹ̀ sùúrù o. Bàbá ìmáàmù ti kọ́ aníkéwù kan o.
àrùkùnlọ
Wọ́n ní tíjọba ti lọ́mọ ojúgun kò sí fàdá pa o. So ejò lọ́mọ ojúgun ẹ wá lọ yàdá. Wọ́n ní kò sí fàdá pa o. Ó gba sùúrù bá ń wo, ẹ ṣe sùúrù, ẹ má ti já wọra wá síta. Ẹ dá ẹ bí ẹ sọdẹ wọn ẹ dákẹ́. Èmi lọ ṣe umura ní à ń rojọ́ fún mi kí n wo kí tó wo táwọn òní ṣé ẹ ti wá bí sọ̀rọ̀ yẹn wá. Alihamudulilayi, àdúrà ti gbà. Buhari ni ó wọlé. Ṣé wọn abẹ lọ́hùn bíi pé káwọn wọlé? Ọlọ́run ó gbà sí ti Buhari ni.
ó sì
Àmọ́ wọn máa ṣàfihàn wọn ní ìsìn. Ní kó mọ́ Ọlọ́run ṣe ká fún mùsùlùmí. Gbogbo àsìkò, gbogbo ògbà, gbogbo ẹ̀yà lọ bá mu. Kò sẹ́ni tí ò bá mu. Kò sẹ́ni tí ò bá mu. Èèyàn bá wọn. Àyà ti sẹ̀ríà òlà tú díẹ̀ ń bẹ̀ yẹn, ó pọ̀ jù bá ń lọ o. Ẹ wá rí ti kàwéníyà, hiyal malukọ́ọ̀tì kulliha, hiyal malukọ́ọ̀tì kulluha. Gbogbo ntọ́lọ́ ń dá pátá ni ohun àmì Ọlọ́run tó jẹ́ ti kàwéníyà. Gbogbo ntọ́lọ́ ń dá pátá, èèyàn ni o, igi ni o, odò ni o, òkè ni o, sánmà ni o, òṣùpá ni o, oòrùn ni o, ọkọ̀ ni o, gbogbo ntọ́lọ́ ń dá pátá, gbogbo ntí ń bẹ lókè pẹ̀ pátá, ó ń tọ́ka pé ọ̀kan sọ̀rọ̀ lọ́ni. O gbọ́dọ̀ rí kankan bẹ̀ sí pẹ́lómi ló ṣe.
Ọlọ́run
Ẹni tó kàn ṣe gbọ́wọ́ ẹ̀ wá ni ọba àlekí ọlá ti ṣe ilẹ̀ ti pẹ́.
ọ̀pọ̀rọ̀
Àmásìkò tí ó dáyé lọ́lọ́run gbélé èèbó kan lọ́wọ́, ló gbélé Rọ́ṣíà kan lọ́wọ́, ló gbélé kínní kan lọ́wọ́. Tí ì bá ṣe pé àwọn aṣáájú tiwa nínú òṣèlú ní Nàìjíríà ń bí bá jẹ́ pé alábòsí ni wọ́n ti ń jọ̀tà Ọlọ́run, Ọlọ́run ló mọ iye ń tábà tí máa rọ ní ìsìn. Àmọ́ alábòsí wọn bẹ̀rẹ̀ ìjọba Nàìjíríà nítorí pé wọ́n fẹ́ fi ìjọba Nàìjíríà, wọ́n fẹ́ lò láti pa ẹ̀sìn rẹ̀ ní a bá mísì ọ̀nà.
lórí tàṣínú
Wọ́n fẹ́ fi pa ẹ̀sìn rẹ̀. Gbogbo sùkúù tí wọ́n sọ̀dọ̀ fẹ́, irọ́ ni, àníyàn bú ní ń bẹ lábẹ́ rẹ̀ ní tí wọ́n ṣe dáa, àmọ́ àníyàn bú wọn ṣe. Àwọn nìkan kí ó dẹ̀ ṣerú ẹ̀, Gbogbo ilé ayé náà bá a máa lu wọ́n ṣe ń gbádùn nìyẹn. Ọ̀fẹ́ ni wọ́n ń kàwé, ọ̀fẹ́ ni wọ́n ń kẹ́kọ̀ọ́. Ẹ̀yin nìkan kì í ṣe pé bí nìkan ṣe ń ṣe kí ni ẹ̀ ń ṣe China lẹ́rìí ṣe yìí. Ní àwọn orílẹ̀-èdè tó ti gòkè, ọmọ tẹ́ ẹ bá ti bí bẹ́pẹ́lẹ̀ Ìsìláàmù ni ó ní iye ọmọ tí wọ́n fòun bí kọ̀ọ̀kan. Wọn ò sọ pé kọ́mọ bí ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n iye tíjọba ọba tọ́ wọ́n lè fún márùn, bàbá mẹ́fà, ẹlẹ́kẹfà wọ́n náà máa. Àmọ́ márààrún yìí, owó skul wọn, oúnjẹ wọn, gbogbo ohun tí wọ́n gbé láyé wọn kọ̀ọ̀kan bàbá wọn.
Láti ìjọba ti fi
Dé yunifásitì ni o, dé dọ́kítọ́rà ni o. Kí á ní kí ní àlẹ́ nbí pé nìkan mú ẹ̀kọ́ ọ̀fẹ́ wá ní ẹ̀kọ́ ọ̀fẹ́ tẹ́ pé àníyàn bú wọn fi mú wá lójó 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 yíwọ́ yìí. Ṣé wàá rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ òsè nìsín? Wọ́n fẹ́ fi pa Ìsìlámù rẹ ní ilé kí wọ́n fẹ́ fi rùn. Nígbà mú ẹ̀kọ́ ọ̀fẹ́ wá, wọ́n kọ́ wọ́n ti sẹ̀kọ́ dọ̀ wọ́n ti dọ̀ ìwé dọ̀fẹ́ nìsín, kò ní sílé kí ó mọ́. Kí ó jẹ́ ń kéèyàn níjẹ́ wọn lágbára. Nígbà wọn ṣe mítìnì rẹ̀, wọ́n ní ẹ̀nà kùránì sókè ńbẹ̀ ni pé ẹ wo kùránì yìí tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn, ẹ̀sùn lẹ́yìn ṣe fún wọn. Kí láti wá gbà ẹ sọ pé ìwé dọ̀fẹ́.
ní wẹ́sà education.
Tí ìbá ṣe pọ́lọ́hún sì jọba alágbára ń tòótọ́, ṣé kò fẹ́ lápá? Àmọ́ ìnáhùn yẹ kíídù nà kéyìdá wà kíídù kéyìdá fàmà ìlì kàfìrín àmọ́ ilé ọ̀rọ̀ àìdá lọ́dọ̀ padà ló fún wọn.
Tó ti ká náà kó tó di ya.
Ọ̀dọ́ yìí ilé lórí padà ní. Ibà àwọn ọ̀mọ̀wé ńlá náà ní ìsìn náà fi ìwé tún Ìsìlámù ṣe yìí. Ní wọ́n fi wọ́n ti rán mi, àní rán mi láti bẹ̀rẹ̀ dé parí. Wọ́n sì rán tán lọ́sẹ̀ rán tán máa lọ sí Ìsìlámù rẹ̀ padà. Gbogbo àwọn lóko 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 ló bí ìwé ní kiri yóò ní ìsìn. Ẹ lọ wádìí ó kọ wọn, mùsùlùmí ni wọ́n bẹ̀rẹ̀. Ìwé ni wọ́n sọ di kiri yóò sọ di kiri yóò ọ gbọ́dọ̀ má di kiri yóò nígbà náà. Ìyẹn bá pẹ́ nìkan Akínlóye ni Amusa ní í jẹ́, bẹ́ẹ̀ nìkan Akínyídé ni Rasidi ní í jẹ́. Ṣètè wọn wàá fẹ́ sẹ́ńtò tó ṣùgbọ́n lọ́hùn bá àlejò ọlá ńkọ́ ìwé náà lọ́wọ́ lọ́fọkọ̀ yìí. Nítorí yẹ kí kọ́mọ ó kà kó nbí máa gbádùn ní ẹ̀ka ló di wàhálà yìí.
Mùsùlùmí ti yọ dómúdómú bẹ̀.
Mùsùlùmí ní ìsìn lọ́hùn ayọ̀ wá pò ń bẹ́ yìí, lọ́ra ayọ̀ wá pò ń bẹ́ yìí látó fi ń kígbe ká mọ́tò lọ já bẹ̀ mọ́. Àbòsí lọ́ bẹ̀rẹ̀ rẹ̀, àbòsí ni wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ education Nàìjíríà lójó yíwọ́ báyìí. Kì í yíwọ́ bá nǹkan ẹ̀kọ́ yíwọ́ báyìí, ó sì láti yíwọ́. Ńlá mọ̀ láì mọ̀ bá ń rọ, ńlá mọ̀ láì mọ́tò ṣe, ńlá mọ̀ láì mọ̀ bàálù ṣe, ńlá mọ̀ láì mọ̀ kojú omi ṣe, ńlá mọ̀ láì mọ̀ mílíkì ṣe, ńlá mọ̀ sọgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ tẹ́lẹ̀ ìsìn èwo la yíyọ èwo la sí Nàìjíríà ṣe ní ìsìn. Kíní ìtayín èyìn igi ìtayín wọ́n tún họ́ dẹ̀ ni. Kí alábàá ní ìwé tẹ́ ka jẹ́ ka jíjẹ́ gba pòfẹ́sọ̀ kí láwọn ìwé tẹ́ ka ẹ̀ àbòsí wọn èpìlẹ̀ rẹ̀ ní. Bàtà wí tán ha kíní kan Mẹ́ka ọ̀fẹ́ wá àgbẹ̀ni ẹ̀ síyọ̀ kí láǹfààní ẹni ó gbóúnjẹ fún ni tó ti pọ́ǹsì rẹ̀ lọ́dọ̀dọ̀ ebi ń pa wá, afẹ́ jẹun àbí ká má kọ lórí ibú, ká má jẹ lórí, ká má lọ lórí ibú. Èyí tó bí ń pa tó kò ní ṣọ́ọ̀ṣì yọ jẹ kọlọmọ ṣe ti abẹ́ ẹni bí ń pa tó rẹ̀ ń gbóúnjẹ fún yọkọ̀ máa kí ni bí a ṣe ńlá yọ máa rí ni. Wọ́n lè ti táìmù ẹ̀ pọ́ǹsì yẹn pé kò ní panjọ́ yẹn, kò ní panjọ́ kejì, kó n bá sẹ́ni tó fún lóúnjẹ ló kọ́ lẹ́sẹ̀ ẹ̀yìn ọ̀sẹ̀ méjì ni kò rẹ̀ ní rúlà torí wọ́n máa ba nǹkan jẹ́ díẹ̀ díẹ̀ lára ni. Ibi bẹ́ẹ̀ lọ̀rọ̀ wí jẹ́. Àfi kẹ́yìn mùsùlùmí dìde padà ń sìn kẹ́ dìde kẹ́ wá fi ẹ̀sìn kún, kẹ́ fi ẹ̀sìn kún, kẹ́ fi ẹ̀sìn kún. Ebi gbangba gbangba ayé lórí gọ́fúnà Ọ̀yọ́ State ti ń parọ́, ti ń sọ fún àwọn èèyàn wípé àwọn ti há gbogbo Kùránì gbogbo sùkúù. Ọmọ kan dẹ̀ dìde pé sáà ìrọ̀lẹ́ pa sáà báìbù lẹ́ há. Ibi wo yẹn lẹ gbọ́n gbà náà báìbù lẹ́ há, ẹ̀ há Kùránì. Lọ́ba di wo mi wò ẹ̀ ti rántí gómìnà tí í ṣe. Ọlọ́run fi ìbànújẹ́ mú kúrò láyé ni, Ọlọ́run lè kúrò rí àga ni. Ẹ̀sìn ní ẹ̀sìn ní dọ́gẹ̀gẹ̀ lé lórí Islam tẹ́fẹ́ ó ẹ̀dẹ̀ lérún. Ẹ sọ fún wọn, wọn lè rún Islam yìí wà láì wọn lè rún.
Láéláé.
Nígbà Amẹ́ríkà ló ń fẹ́ rún Islam, ó bú bọ́lá àbí òmùmọ́ lọ́wọ́. Ẹ wo iye mùsùlùmí tó jí dé Amẹ́ríkà ní ìsìn lọ́mọ Amẹ́ríkà gangan, ẹ wo iye ẹlẹ́yà tí ò níye mọ́ ń sìn. Nígbà tí ò tí gbógun ti Islam ṣe bẹ́ẹ̀ bí Islam ṣe pọ̀ mbẹ́ nìyẹn, kò sí gbógun ti ní. Wo kíkà ẹgẹ́ yẹn lọ jókòó jẹ́ ni o, jókòó jẹ́.
Bẹ́ẹ̀ bá ń pẹ́ bá pẹ́ pààyàn kan, ẹ kàn án lọ́wọ́ làlìjẹ́ náà kúkú sẹ́yìn ní tiẹ̀ ní ẹ rí ẹ̀sìn pa. Òsìn ò ṣe pa.